Mo rántí ọjọ́ tí wọ́n ó sùn tí Adébáyọ̀ Àlàó Akálà ò ní sùn. Ọjọ́ tọ́mọ olówó ń jarunpá tádébáyọ̀ ò gbọ́dọ̀ fojú kun oorun nítorí àti tọ́jú ọmọ tiẹ̀ náà. Ọjọ́ tí sáré jìnnìjìnnì, tí bẹ́rí bíi kétí ẹ̀ ó jábọ́, tí jansẹ̀ mọ́lẹ̀ bíi kẹsẹ̀ ó fòyọ. Ó ṣiṣẹ́ ajé títí. Adébáyọ̀ padà wá dolóṣèlú nígbẹ̀yìngbẹ̀yìn. Ẹ̀yìn tákàlà dolóṣèlú tán kọ́ o. Ó tiẹ̀ sàwọn kan kó tó dalága ìjọba àbílẹ̀. Mo mọ talága ìjọba àbílẹ̀ l'Ógbómọ̀ṣọ́ kó tó padà digbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Kò pẹ́ kò jìnnà tí bàbá Rashidi Ládọjà wọlé tán tó ń ṣèjọba, tákàlà náà sì ń tẹ̀lé gẹ́gẹ́ bí igbákejì rẹ̀. Ọ̀rọ̀ yìí bìrí, ìjà Adédìbú àràràn bọ́ǹbù lọ́wọ́. Wọ́n rí ìrànlọ́wọ́ ìjọba òkè látọ̀dọ̀ Ọbásanjọ́, wọ́n gbọ́n Rashidi yọ. Kí ni wọ́n gbọ́n bàbá Ládọjà kúrò nípò sí? Ní Akálà dọ̀bálẹ̀ wọ̀ nígbò ó dé Mọ̀lété. Bí wọ́n ṣe ń búra fún tán nílé ìjọba, ó ní Mọ̀lété yá. Ẹ wá rántí adúrú ẹni ó soríire. Ṣé ẹ lè gbàgbé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tọ́nà rẹ̀ là? Ẹni tí ń wáṣẹ́ tá a fún níṣẹ́, ẹni tí ò rí jẹ tẹ́lẹ̀ tó dẹni tí ń jẹ ṣẹ́kù. Mo mọ ẹni ó parí ilé alájà méjì láàrin oṣù 2 nínú ìjọba Adébáyọ̀ Àlàó Akálà tí ò sì ralẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó dé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló dáa fún lọ́ràn yìí. Abarapá ti gbogbo ayé ọ̀kùnrùn tara ẹnìkan. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n dá bàbá Ládọjà padà. Wọ́n ní kí Rashidi ó parí ìjọba rẹ̀ títí ń ṣe é bọ̀ tẹ́lẹ̀. Ó béèrè oṣù 11 tí Lákàlà lò. Wọ́n ní wọ́n jọ ní mandate ni, igbákejì ẹ̀ ni wọ́n jọ dìbò fún wọn ni. Wọ́n tún wá tún bòdì nígbà tí wọ́n parí ìjọba àtàkọ́kọ́ o. Lákàlà bá tún wọlé o. Àlàó Akálà sì ṣèjọba. Àyàwó fẹ́rú, àyàwó fọ́mọ, atọ́jú ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́ràn yìí. Adébáyọ̀ Àlàó Akálà. Ọjọ́ ń kó fura pé Ìbàdàn gba ti Ládọjà púpọ̀. Àwọn kan sì ń bínú pé kò jẹ́ Rashidi ó ṣèjọba. Lọ́ba fowó kó wọn mọ́ra. Ó di bùjẹ́bùdànù. Láyé bá yórúkọ ẹ̀ padà, lọ́ba di ATM. Bàbá tẹwótẹwó Adébáyọ̀ Àlàó Akálà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò lè gbàgbé ìjọba Adébáyọ̀ Àlàó Akálà. Ó sọ̀pọ̀lọpọ̀ èèyàn dolóṣèlú. Ó táyé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣe. Akálà kì í wẹ̀yìn wò bọ́ bá fẹ́ ṣe ọ́ láàánú. Kíákíá ìní ṣe ọ́ lóore. Akálà ṣèjọba. Akálà gbìyànjú. Òṣèlú yí padà. Akálà tún bọ́nà míì lọ. Oríṣiríṣi ẹgbẹ́ ló tún ṣe o. Ṣùgbọ́n Adébáyọ̀ Àlàó Akálà ó padà kú o. Ó kọ́lé rẹpẹtẹ. Ó ní mọ́tò tí ò lóǹkà. Ó bímọ. Ó sì sáyé. Ọ̀ráyé wá ọ̀ráyé lò ó sì ráyé ṣe. Akálà ṣe dáadáa. Ìpẹ́ Ògbómọ̀ṣọ́ ò jẹ́ gbàgbé Akálà láéláé. Bá fẹ́fẹ́ Ògbómọ̀ṣọ́ tó bá ní takálà báwo, afẹ́fẹ́ ọ̀hún ò ṣe é re. Òòrùn Ògbómọ̀ṣọ́ tó bá ràn kò yẹ kó dálé Àlàó Akálà sí, torí pé Akálà sọ Ògbómọ̀ṣọ́ ló kọ rẹ̀. Lẹ́yìn Akíntọ́lá, bàbá Lámilámi, Adégòkè, Ọládòkè Akíntọ́lá tó ṣe bẹbẹ l'Ógbómọ̀ṣọ́, Àlàó Akálà ló tún kàn, ẹni ẹ bá rí ẹbí. Ṣùgbọ́n ẹ̀rù ń bà mí, ẹ̀rù ń bà mí. Àníṣe ti rà bán, Ṣé ẹ ti kó àwọn tí wọ́n mọ bá yín náà yàn jọ? Àwọn tí wọ́n mọ dàlúrú, ṣé ẹ ti kó wọn jọ? Àwọn tí wọ́n frustrate aráàlú débi wípé ẹ̀rí jẹ́ kíbò wọn ó jẹ́ kíkà, ṣé ẹ ti rí wọn kó jọ? Ṣé ẹ ti parí gbogbo ètò? Ṣé ká ẹ lè ṣe gómìnà náà ni? Ẹ ṣe. Tẹ́ ẹ bá fẹ́ ṣe, ẹ ṣe. Kódà bẹ́ẹ̀ fẹ́ lé gbogbo èèyàn kúrò díẹ̀ kó kẹ̀yìn nìkan, wọ́n lè jẹ́ kẹ́ ẹ ṣe. Ṣùgbọ́n ẹni ó gbégi léjìká tẹ̀yìn lójú o, kékeré ní tiwájú. Kódà bó o gbégi lérí, tẹ̀yìn lójú, kékeré ní tiwájú. Ọmọlolú Olúnlọ́yọ̀ ń kọ́. Ọmọlolú Olúnlọ́yọ̀ ń kọ́. Ọmọ wa ni ẹjẹ́ ó ṣe. Pàṣán tẹ́ẹ́rẹ́ tí wọ́n fi lé Bọ́lá Ìgè kúrò nípò, tí wọ́n fi fi etí ń jẹ́ láyípo, tí wọ́n fi hàn bàbá oníbàbá. Ọmọlolú wọlé, ó sì ń ṣèjọba tiẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Mo rántí ìwádìí tí wọ́n fi bi Ọmọlolú léèrè ọ̀rọ̀ tó lẹ́ni ó bá ṣèjọba fóṣù 6 péré àbóṣù 3 tó ní ò lè tòsí mọ́. Bàbá ti lọ láìpẹ́ yìí o, a fẹ́ ṣe wéèkì fún wọn. Ẹ̀yin àgbà òṣèlú, èyí tẹ́ ẹ jẹ́ gómìnà lẹ́yìn Ọmọlolú àti lẹ́yìn Ọmọlolú àti lẹ́yìn Ọmọlolú ń gbọ́ wà láyé. Sọ̀rọ̀ tí bàbá sọ, ṣé wọn ò padà kó jẹ́ kí wọ́n tó lọ? Ṣé bó ṣe dùn náà ni ńgbà wọ́n wà ń pò kò ró hàn hàn rárá tí wọ́n fi lọ bọ́ba tó ní wọ́n? Ẹ̀yin ní kẹ́ ẹ dáhùn béèrè yẹn, tòró lè mọ̀ yé mi tààrà. Ẹ̀yin aráàlú, ẹ̀yin kọ́ lẹ lọ̀rọ̀ eléyìí o. Àwọn tó fẹ́ díje dupò lónìí. Ẹ̀rù ń bà mí. Ìròyìn tí mo rí láàárọ̀ yìí ò sì ròyìn ìdùnnú rárá. Mo dá sunkún. Ìgbà tí mo rántí ìgbìyànjú mi, tí mo rántí ìlàkàkà mi lórí kí là á fi ilẹ̀ dọ́mọ, lórí bọ́mọ ẹni ṣe rógún ẹni jẹ, lórí bọ́mọ ẹni ṣe rí ṣòkòtò ẹni wọ̀ bá bá pẹ̀yìn dà. Sógún ọ̀hún ọ̀wá ní padà làwọn lóògùn. Ṣé ṣòkòtò ọ̀hún ò ní padà sò wọ́n nídìí? Kí lè tá a kọ́ dọmọ kó mọ́ dègún, kọ́kọ́ tá a rà dọmọ kó mọ́ padà di kàyàkàyà. Adébáyọ̀ Àlàó Akálà, ó mà ṣe o, iná wa dilẹ̀ lẹ́yìn àsùnsùnjẹ. Ìkànnú ọmọ Akálà wa lọ ilé ẹjọ́. Wọ́n ní wọn ò ríjà parí látìgbà tí wọ́n ti sìnkú Akálà. Ó wá lọ ilé ẹjọ́, ó wá gba ilé ẹjọ́ lọ. Wọ́n á ní kí wọ́n wú òkú bàbá àwọn, kí wọ́n wá ṣe DNA test. Ó ní kí Akálà ọmọ sinmi. Ó ní kọ́mọ ìyá aláró ọmọ sùn, tí bá ń sùn kí wọ́n jí. Mo ní nítorí kíni? Wọ́n ní nítorí ogún ẹ̀ tó fi ilẹ̀ náà ni, nítorí ilé tó fàágùn kọ́, nítorí ọrọ̀ tó kó jọ kó tó lọ. Kí wọ́n jí kó má sùn ní kòtò, kí wọ́n fọ́ gbogbo táìsì tí wọ́n fi ṣe ilé ìkẹyìn rẹ̀ lọ́ṣọ̀ọ́, kí wọ́n tún wú jáde ní bọ̀rọ̀ gidi, kí wọ́n wá gbé òkú Akálà gẹ̀gẹ̀gẹ̀. Tó bá ṣe yín ni wọ́n bá kí wọ́n kó, bí wọ́n bá run orí ẹ̀ ń bẹ̀ kí wọ́n kó, bó ṣe gun ni wọ́n fá tí wọ́n bá kí wọ́n lọ lúbúlúbú, bí wọ́n bá sì bá ẹran kí wọ́n padà gé, kí wọ́n wá gbé lọ laboratory, kí wọ́n lọ rèé jọ́, kí wọ́n wo kẹ́míkà tí ń bẹ ń bẹ̀, kí wọ́n wò bóyá bá tara àwọn ọmọ méjèèjì mu. Nítorí kíni oje? Wọ́n nítorí ilé ńlá rẹ̀ tó kọ́, ó láwọn ẹ́stéètì ńlá kan.
Wọ́n ní ló dìjà ń gbà Àkàlà kú tán. Wọ́n ní wọ́n pọ́ ní owó ńlá ní báǹkì tilẹ̀ yìí àti tòkè òkun, níbi tí wọ́n ti rí náírà, dọ́là àti pound sterling. Wọ́n ní nítorí eléyìí, Àkàlà ò gbọ́dọ̀ sun àsùnfojú léerun. Wọ́n ní kí wọ́n jí Àkàlà bí bá ń sùn lọ́wọ́. Wọ́n ní tí wọ́n bá ń kẹ́ lọ́wọ́, kí wọ́n ní wọ́n dọ́wọ́ kẹ́ ẹ̀ dúró ná. Wọ́n ní nítorí pé àwọn máa ń jà sí tó fi ilẹ̀ lẹ́yìn tó ti lọ. Ó mà ṣe o. Ah! Inú mi bàjẹ́. Inú mi bàjẹ́. Títorí tá a fi ń sáré ọ̀nà rèé. Rántí àdúrà àwọn tẹ́ ń pa tẹ́ ẹ bá fẹ́ dépò. Ẹ rántí bẹ́ẹ̀ mi èèyàn ò ṣe jọ yín lójú. Ẹ rántí mẹ̀kúnnù tẹ́ fìyà jẹ ńgbẹ́ bá wà ń pò. Ẹ rántí òkè tẹ́ sùn tẹ́ ẹ̀ ní rántí pẹ́ sọ̀kalẹ̀ mọ́. Ẹ rántí bẹ́ẹ̀ sì máa tẹ mẹ̀kúnnù bàṣubàṣu tẹ́ tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀. Ẹ rántí bí ìgbé ayé ìdẹ̀rùn mẹ̀kúnnù ṣe jọ yín lójú. Ẹ rántí owó ẹlẹ́bi tẹ́ ẹ kó fáláre. Ẹ rántí owó tó yẹ kí ìlú kó jẹ́ tìlú tẹ́ ẹ fi kó dúkìá nìkan jọ.